Gbogbo ọmọ Yorùbá, Buhari ti kú o. Buhari ti kú o. Ìkan lára àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu la fi sọ. Ìkan lára àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ní Buhari jẹ́. Ó ti kú. Bóyá ó kú lẹ́ẹ̀mejì ní o, bóyá ẹlẹ́kẹta tó kú lélẹ́yìí ni kò yé wa. Wọ́n ṣáà ló ti kú. Olóyè Sunday Igboho, wọ́n wá ní message fún àwọn ẹbí Buhari. Ó ti yé yín. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbóhùn lẹ́nu olóyè Sunday Igboho. Kí ni olóyè Sunday Igboho sọ nígbà tí wọ́n gbọ́ pé Buhari kú? Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ wá lọ wò ó.
Good evening, ladies and gentlemen. I thank God for my life today. My people, Buhari don die. See life. See life. The Buhari criminal man that is sent DSS and military to come and kill me middle in the night in July 1st, 2021. He died today. See life. My people, we're supposed to learn about this. That criminal man, Buhari, Muhammadu Buhari, he don die. See, I'm alive today. I thank God. God, thank you for my life today. Criminal Fulani man that is with some Yoruba, with some stupid Yoruba people that gang up and come to my house middle in the night. They try to take my life, but God said no. If God say yes, nobody can say no. God say no. See life, you don't die today. Thank God. God, I thank you.
Mo lérò pé ẹ ti rí ohun tí olóyè Sunday Igboho sọ. Àti Buhari àti gbogbo àwọn tó ń pa òde àpò pọ̀ pẹ̀lú Buhari nígbà tó ń ṣèjọba, tí wọ́n lọ kọlu olóyè Sunday Igboho, gbogbo náà yìí máa fẹ̀mí ara wọn di. Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho ló máa rẹ́yìn gbogbo àwọn ọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọ̀tá ilẹ̀ Yorùbá tó kù, ẹ fèyí kọ́gbọ́n. Gbogbo yín tẹ́ ẹ pàdé àpòpọ̀ pẹ̀lú Buhari láti lọ kọlu Sunday Igboho, tẹ́ ẹ sọra yín di ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo yín, so ilẹ̀ Yorùbá máa padà rẹ́yìn gbogbo yín ni. Lójú ẹ̀mí wa báyìí lọ́wọ́ máa túfọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣe bóyá Elédùmarè ni ò fún yín ṣe nígbà tẹ́ lọ kọlu Sunday Igboho lọ́jọ́ kìíní àná. Sunday Igboho òun ló lọ́lọ́run dẹ́mi ẹ̀ sí. A máa rẹ́yìn gbogbo ẹ̀yin ọ̀tá wa nílẹ̀ Yorùbá. Òmìnira tẹ́ fẹ́ ká gbà yẹn, a dẹ̀ máa gbà á, a máa gbà á. Ẹ̀yin tẹ́ bá ní àní gbà á lójú yín, ayé àmọ̀ṣẹ́ yín ni, àṣẹ yín ni tí ò dẹ̀ ní pẹ́, torí tó bá jẹ́ pé ẹ̀yin lọ́lọ́, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ máa jẹ́ ìdíwọ́ fún wa àti ìdènà fún wa, Elédùmarè á bá wa yẹ yín kúrò lójú ọ̀nà ni. Ẹ má bínú, orí ìrìn ni ó bá mi ní ìròyìn ẹ bá mi ni. Mo kódà mo ń travel bọ̀ ni, ẹ ti rí, mo ń travel bọ̀ ni, mo ṣẹ̀ ń lọlé ni. Ṣùgbọ́n mo ṣe rí ìròyìn yẹn, mo ní kí n fi tó yín létí wípé o, ìkan lára àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ó ti padà síbi tó ti wá o. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó wá kù, gbogbo wọn ni a máa rẹ́yìn wọn láìpẹ́ láì jìnnà. Òmìnira wa á dé. Ẹ ṣáà ti gbọ́ pé diplomatic passport wa ti jáde. Bẹ́ẹ̀ ni, kẹ́rẹ́kẹ́rẹ́ à ń súnmọ́ lérè díẹ̀. Àwọn ẹlòmíì á wò pé àá ẹ tí declare country, ẹ ṣe passport, because kò yẹ lòmíì wípé kẹ́ ẹ tó lè declare country, àwọn nǹkan kan wà tẹ́ gbọ́dọ̀ ti fi sí in place, tó gbọ́dọ̀ wà in place. Ara nǹkan báyẹn ni passport jẹ́. Kódà gan, ẹ gbọ́dọ̀ ti ní embassy office ńgbà míì, a lot of things. Ẹ gbọ́dọ̀ ti ní army of police nígbà míì kẹ́ tó declare country. Tó dẹ̀ pé gbogbo ẹ̀ lè tó ń lọ lórí ẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, pẹ̀lú àṣẹ Ọlọ́run, òmìnira wa ó máa dé láìpẹ́. Ẹ ṣé, ó dàbọ̀.